Àṣírí ti tú o. Ẹ wàá gbọ́ ìdí tí àwọn mùsùlùmí tí wọ́n fi ń gbógun ti ìṣẹ̀ṣe, ìdí tí Olú Ìwọ àti Muftiu tí wọ́n fi ń ba ìṣẹ̀ṣe jẹ́. Tó wá kí onílòkó lọ́nà lẹ́yìn odi pé ẹ káàbọ̀ sí Àǹjọ̀nú Ọmọ TV, ojúlówó ọmọ ọkọ ilẹ̀ Yorùbá. Ẹ wo, a ti rí, ẹ wá gbọ́ àṣírí ìdí tó fi jẹ́ wípé wọ́n fẹ́ pa ìṣẹ̀ṣe rẹ́ nílẹ̀ Yorùbá, ìdí tó fi jẹ́ pé wọn ò fẹ́ kí ìṣẹ̀ṣe rèèní mọ́, wọn ò fẹ́ kí ìṣẹ̀ṣe jáde mọ́, wọn ò fẹ́ gbóhùn ẹ̀ mọ́. Ìdí pàtàkì tí Olú Ìwó àti Mufutiu tìwó tó fi jẹ́ pé wọ́n ń tako ìṣẹ̀ṣe, gẹ́gẹ́ bí gbogbo wa ṣe mọ̀ pé ìṣẹ̀ṣe làgbà, ìṣẹ̀ṣe lẹ̀sìn tá a bá láyé nílẹ̀ Oòduà, nílẹ̀ kóòtù òjíire. Ìṣẹ̀ṣe làwọn baba ńlá baba wa ń ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ṣé ẹ mọ̀ pé àwọn Islamic yìí, wọ́n ti ń reign nílẹ̀ Ìgbò lọ́hùn? Gẹ́gẹ́ bí ìwádìí tá a ṣe, ó ti pẹ́ tí wọ́n ti ń plan mùsùlùmí bọ̀ nílẹ̀ Yorùbá. Ó ti pẹ́ tó ti ń plan láti gba gbogbo ilẹ̀ Yorùbá. Ẹ wo, àkọ́kọ́ ní ti àwọn Middle Belt, gẹ́gẹ́ bí wọ́n ṣe ya plan wọn, wọ́n ti plan ní pé àwọn máa dá ẹ̀sìn mùsùlùmí lẹ̀ in form of Christian, tó jẹ́ pé àwọn máa promise àwọn Middle Belt ní oríṣiríṣi àǹfààní bíi high position in government láti fi lè draw attention wọn sínú ẹ̀sìn yẹn. Bẹ́ẹ̀ ẹ má jẹ́ tàn yìí, Christianity tó ń ṣe ní ilẹ̀ East ṣe ló dàbí arrange. Wọ́n ti arrange, àwọn Fúlàní yẹn ti arrange ẹ̀ nígbà tó ti di pé mùsùlùmí ló fi gbalẹ̀ Yorùbá. Àwọn afẹ́ disguise bíi mùsùlùmí, bíi Kristẹni nílẹ̀ Ìgbò láti fi lè gba àwọn yẹn náà. Wọ́n tún wá ṣe débi dé pé wọ́n lè fi owó rà á, àbí nígbà tó jẹ́ pé wọ́n ti wọ ẹ̀sìn Kristẹni, tó jẹ́ pé láì mọ̀ pé àwọn Fúlàní ló dọ́gbọ́n dá ọ̀nà yẹn lẹ̀ láti fi lè máa kó àwọn èèyàn wọnú ẹ̀sìn jihad yẹn bẹ̀ tí àwọn èèyàn á rò bóyá Kristẹni ni wọ́n dẹ̀ ní mọ̀ pé irọ́ ni. Gbogbo àwọn ọgbọ́n yìí wọ́n ń ta nílẹ̀ Yíbò. Ẹ wá mọ nǹkan tó fi mú àwọn Yíbò. Wọ́n ti mọ̀ pé Yíbò láì ó fẹ́ràn owó. Tí Yíbò bá ti rí owó, à kò sí ohun tí ò lè ṣe. Lọ́gán ló máa fi owó fẹ́ ẹ́ lójú, ló máa fi owó wọ̀ ọ́ lójú. Lójú ẹsẹ̀ ló máa gbé Bíbélì yẹn lẹ̀, ló máa padà sínú Kùránì nígbà tó ti jọ mọ́ ọ̀rọ̀ owó, nígbà tí owó ti wọ̀ ọ́. Ṣẹ̀dẹ̀ mọ̀ pé Yíbò fẹ́ràn owó gidi gan-an. Láti ìgbà yẹn tí bá sọ pé gẹ́gẹ́ bí ìwádìí, ṣe mọ̀ pé kinní náà ti ń work díẹ̀díẹ̀. Gẹ́gẹ́ bí ìwádìí tá a ṣe ni pé ìlàjì àwọn Abakaliki sìn, gbogbo wọn ti ń convert sí mùsùlùmí. Wọ́n ti ń convert sí mùsùlùmí nítorí owó. Bẹ́ẹ̀ largest Islamic study center ní Nàìjíríà yìí, largest Islamic center ní Nàìjíríà yìí, ilẹ̀ Yíbò ló wà. Ẹ lọ wò dáadáa, ìyẹn ní ìlú Ẹ̀bọ̀nyì. Ìyẹn largest Islamic center all over Nàìjíríà, ilẹ̀ Yíbò ló wà nílùú Ẹ̀bọ̀nyì. Bẹ́ẹ̀ tó bá wá dàbí irọ́, ẹ jẹ́ ká wo ìbẹ̀rẹ̀ ọdún yìí, January. Ẹ wo iye àwọn èèyàn tí wọ́n convert sínú mùsùlùmí. As about 18 young Igbo men ni wọ́n convert sí mùsùlùmí nígbà tó wó ti wọ̀, ìyẹn ní National Mosque ní Abuja. 18 ni wọ́n convert sí mùsùlùmí ní National Mosque ní Abuja. Kódà NTA gan gbé news yẹn. Bẹ́ẹ̀ àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, ṣe rí àwọn 18 tí wọ́n convert sí mùsùlùmí, àwọn Fúlàní, àwọn gómìnà Sokoto, gómìnà Sokoto ó fún orí kankan àti gómìnà Bauchi, wọ́n fún nínú àwọn 18 yẹn, wọ́n fún èèyàn kọ̀ọ̀kan ní 5 5 million naira nítorí wọ́n convert sí Muslim. Even gómìnà wọn, ìyẹn gómìnà Igbo yìí, Rochas Okorocha yìí, hey, òun gan tó fún each one wọn ní 2 2 million naira. Ṣé ẹ mọ̀ pé Okorocha padà deny? Ó lóun ò fún wọn lówó tó jẹ́ bẹ́ẹ̀. Dey play. Ah, ká ẹ lè fi mọ̀ pé ọgbọ́n tí wọ́n ń lò rèé. Kódà ex governor wọn, ìyẹn Orji Uzor Kalu, ìyẹn náà fún wọn ní 1 1 million, ìyẹn lára àwọn 18 yẹn. Ó yẹ wá wo táwọn 18 yẹn ń gbà.
Ó wá dàbí wípé tí Yorùbá agídí ti pa ti kúkú nítorí wọn ò gbà lẹ́rọ̀. Ṣùgbọ́n Ìgbò, wọn ò fi ìbọn bá wọn fi bá wọn jàjà ẹ̀sìn. Owó ni, owó ni. Tó bá ṣàtì lè fẹ́ sọ pé ó fẹ́ convert báyìí, tó bá ti convert yẹ, wọ́n á pump owó fún ẹni gbàgbà. Ìwọ gan ò ní lẹ́nu àti sọ pé o fẹ́ ṣe Kìrìsìtẹ́nì kan, wàá gbẹ̀sìn Kìrìsìtẹ́nì lẹ́ni. Ẹ̀yin náà wo each person tó fún ní àdúró owó yẹn, àwọn etí tó convert sí Muslim nílùú Àbújá. Ṣe ló wá dàbí pé wọ́n ti fi owó ra ilẹ̀ Yíbò? Àwọn Fúlàní, àwọn jihadist, àwọn àtipátipá ẹ̀sìn mùsùlùmí, ṣé ló dàbá ti fi owó ra ilẹ̀ Yíbò tán? Níbi tí wọ́n ya plan Yíbò dé, wọ́n ti allow kí Yíbò máa jẹ́ cattle rearer, kó máa da màlúù níbi tí wọ́n ta ìbí wọn dé, níbi tí wọ́n ta right wọn dé nítorí owó. Kódà Fúlàní ti ń bá Yíbò ṣe òwò nípa ẹran, nípa màlúù. Ṣe rí i pé mùsùlùmí wọ́n ní plan, wọ́n ní bó ṣe entice, wọ́n ní bó ṣe fa èèyàn wọ́n ní Muslim. Ó dẹ̀ jẹ́ ká béèrè lọ́wọ́ Kìrìsìtẹ́nì, kí ni àwọn Kìrìsìtẹ́nì ni? Wọn ò ní nǹkan kan àfi tó bá ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ya plan, àfi kó tún máa sọ pé ó yá, mowó eléyìí wá, mowó eléyìí wá, mowó ọrẹ wá, mowó ìdámẹ́wàá wá. Ṣùgbọ́n ẹ̀rí yẹn nílẹ̀ Muslim, bí àwọn Fúlàní yẹn ṣe ń gba àwọn ọmọ yẹn nìyẹn tó ṣe ń convert wọn sí Muslim nílẹ̀ Yíbò. Ẹ má ṣe mí gbọ́, ìjà ẹ̀sìn kọ́ leléyìí. Ẹ wá wo ìdí tí Olú Ìwó tó fi jẹ́ pé dandan dandan ló ń takò ẹ̀sìn ìṣẹ̀ṣe. Fúdi ìjọba rẹ̀ rí ẹ rí i pé wọ́n ti conquer Christian náà nílẹ̀ Ìgbò. Ẹ̀yin ò lè fi bẹ́ẹ̀ gbọ́ ọmọ Christian mọ́, àwọn Ìgbò ti di Muslim. Ó yá, títí ilẹ̀ Yorùbá ṣẹ̀ṣẹ̀ṣẹ̀ wàá rìdí tó fi jẹ́ pé Muslim láǹfààní àti pa Kìrìsìtẹ́nì nílẹ̀ Yorùbá bó ṣe wù wọ́n, nígbà tó jẹ́ wípé wọ́n ṣe ń kọ́ sí wọn lọ́wọ́ lọ́ ń parẹ́, bó ṣe ń fi lọ̀ wọ́n lọ́ yarí pé rọ́ o, ẹ̀sìn Kìrìsìtẹ́nì ni o. Ẹ wá wo ibi tí wọ́n ti rí tí wọ́n ti jẹ́ pé wọn ò rí ìṣẹ̀ṣe mú. Ẹ lọ́wọ́ sí wọ́n ti borí àwọn Kìrìsìtẹ́nì, wọ́n ti pa Kìrìsìtẹ́nì ní ipa ìfọ̀nàfọ̀ṣù, wọ́n dẹ̀ ti ráyè penetrate wọnú Nigeria government, wọ́n ti ń control wọn. Ìṣẹ̀ṣe ní main problem tí ó kù wọ́n kù tó jẹ́ pé wọn ò rí conquer nílẹ̀ Yorùbá. Ìṣẹ̀ṣe ní ìṣòro wọn. Ṣé wá rídìí tó fi jẹ́ pé wọ́n máa fi ń sọ̀rọ̀ òdì sí ìṣẹ̀ṣe? Ṣé ẹ ti rídìí tó Olú Ìwó fi ń sọ̀rọ̀ òdì sí ìṣẹ̀ṣe? Ìgbà tó jẹ́ pé òun náà ti gba owó, òun náà ti gba owó láti ba ìṣẹ̀ṣe jẹ́. Àbájọ ẹ wá ní kólúwo má gbàdélẹ̀ kó má máa wé láwàní, iṣẹ́ owó ni. Àmọ̀ràn wa rèé fún ẹ̀yin gbogbo ẹ̀yin oníṣẹ̀ṣe ni pé ẹ jẹ́ ká ronú, nítorí àwa nìkan ni last hope fúnlẹ̀ Yorùbá. Bẹ́ẹ̀ ni, ẹ jẹ́ á ronú. Àsìkò tẹ́ ẹ̀ mọ̀ lọ máa kọ́ àwọn Fúlàní lógún, ẹ má ṣe é, ẹ stop ẹ̀. Gbogbo nǹkan yìí ló ń jẹ́ kí àwọn Fúlàní máa rí wa mú. Nígbà tí ẹ ti ń la ojú wọn sóògùn, tó bá ti lè gbowó mélòó fún yín báyìí kíá, ẹ ti gbé account Ògùn lẹ̀, ẹ ti gbé ìwé tẹ́ ẹ jogún lọ́wọ́ bàbá yín lẹ̀ nítorí owó. Ẹ wo Yorùbá, ẹ jẹ́ ká ronú. Yorùbá Nation la fẹ́. Ìdí rèé tí Olúwo fi yarí. Olúwo náà ti lọ gbowó ní Saudi láti lè rí pé àwọn gbé ẹ̀sìn mùsùlùmí ga, ṣùgbọ́n ìṣẹ̀ṣe ní ìṣòro ẹ̀ tí ò jẹ́ kí gbogbo iṣẹ́ rẹ̀ kó dáhùn. Òun àti Mùfútì Ìwó tó ẹ̀wọ̀ ẹ̀yà máa nínú ìjọba ìlọ lórí ètò wa Àǹjọ́nú Ọmọ TV. Ẹ bá wa like, ẹ share, ẹ wọ, ẹ subscribe, ẹ tẹ̀ sójú ẹ̀jọ́. Ẹ jẹ́ yàwó èèyàn lọ́tí lọ́sí pé Yorùbá ti bínú, Yorùbá ti yarí, Yorùbá gbọ́dọ̀ gba òmìnira wa. God bless Yorùbá Nation. Ọlọ́run á bùkún orílẹ̀-èdè wa la fi sọ pé ó dàbọ̀.